Azarahil Malakal Maut tó bá fẹ́ gba ẹ̀mí.
Ikú ti ṣe bẹ́ẹ̀, ó dúró, ó kọ̀ láti wo ìrora ìyá pẹ̀lú àágùn bàbá. Ó bínú tán, ó sọ agboolé amúlùúdùn sínú ẹkún ńlá. Òṣèré onítìátà mìíràn, ìyẹn Ibrahim Chatta náà ti pàdánù ọmọ rẹ̀ sọ̀wọ́ ikú. Ó mà ṣe o. Ibrahim Chatta ló kéde èyí fún aráyé gbọ́ pẹ̀lú ìbànújẹ́ ọkàn lọ́jọ́ Àbámẹ́ta òní, ìyẹn lórí ìkànnì àfi àwòrán bánidọ́rẹ̀ẹ́ Instagram lónìí ọjọ́ Àbámẹ́ta. Bó tilẹ̀ jẹ́ wípé òṣèré àgbà náà kọ̀ láti la ohun tó ṣokùnfà ikú ọmọ rẹ̀ mọ́lẹ̀ wàǹkìkì, àmọ́ ó kọ gbólóhùn báyìí lédè Lárúbáwá: "Inna lillahi wa inna ilayhi raji'un. Ya Allah, ìwọ lọ́ba tó mọ ohun gbogbo, súnre ọmọ mi." Lágán tí ìkéde ikú ọmọ náà tẹnu Chatta bòde, lọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ti rọ́ sí abala àríwísí máa bá òṣèré náà kẹ́dùn lórí ikú ọmọ rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní kò pẹ́kòpẹ́ yìí, ìyẹn nínú ọ̀sẹ̀ táwa yìí náà ni wọ́n kéde ìpapòdà ikú ọmọ àgbà òṣèré mi, Péjú Ògúnmọ́lá, lẹ́ni tọ́mọ rẹ̀ ń jẹ́ Ayọ̀míkún Ògúnmọ́lá. Ṣáájú, ìyẹn lóṣù kẹfà ní Chatta ti fohùn léde fẹ̀ǹkàn tẹ́lẹ̀ wípé òun ti fi ìgbà kan rí pàdánù ọmọ òun àkọ́kọ́, eléyìí tó jẹ́ obìnrin, lọ́dún díẹ̀ sẹ́yìn.
Kí ni tá a ti pa lẹ́sẹ̀ pé ikú? Usman rọ́jà ara ọ̀tá ara ni o. Wọ́n ní tí Rasulullah sallallahu alayhi wa sallam tó bá bá àwọn sọ̀hábà sọ̀rọ̀, tí ànábì bá ti dé orí ọ̀rọ̀ sàárè, Usman àwa máa sunkún gan, ẹkún gan. Usman onímọ̀lẹ́ méjì ọmọ iṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ń bẹ lákàtà rẹ̀ wá béèrè pé, "Baálé mi, why do you cry all the time when the grave is mentioned?" Ó wá nítorí sàárè òun ó ní àkọ́kọ́ result yẹn nìyẹn, the first night in our cupboard when you die, when a man dies actually, tí ẹ̀dá bá ti kú báyìí, ẹ má bínú yìí ní sọ kéwò ní iṣẹ́ àbámọ̀ wí fún yín lẹ́ẹ̀kan. Ẹ̀mí àwọn ẹni rẹ tí Azarahil Malakal Maut tó bá fẹ́ gba ẹ̀mí, wọ́n ló máa gbà bí pé omi tí ẹ máa bu omi sínú glass, inú cup, the smoothness, bó ṣe smooth yẹn ló ṣe máa gba ẹ̀mí jáde. Ah, Ọlọ́run kó ká àmọ́rú àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn mọ̀lẹ́kà méjì ó wà wá pẹ̀lú Azarahil. Àwọn mọ̀lẹ́kà méjì yẹn, wọ́n ló máa rẹwà púpọ̀. Wọ́n wá mú aṣọ tó ń run tùràrí mosque alimisiki, bí tùràrí tó wá láti Jẹ́nà. Wọ́n wá gba ẹ̀mí onítọ̀, wọ́n wá gbà sínú ẹ̀, wọ́n wá gbé gòkè lọ. Heavens ní gate. Bó ṣe ń lọ, àwọn mọ̀lẹ́kà ó béèrè pé, ta ni olóríire, ta lè yàn dáadáa yìí? Wọ́n ní lágbájá, ọmọ lágbájá ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ẹ̀mí yẹn padà wá láti ibi tí wọ́n gbé lọ yẹn padà ní déédéé àsìkò tí àwọn èèyàn wà létí sàárè rẹ̀ ń bẹ̀. Ẹ̀mí máa wo ara ẹ̀, ó máa lè gbọ́, ó máa lè rí gbogbo nǹkan tá a máa ń ṣe ló máa ṣe, but kò ń ṣe connection ti bí ìmọ̀, because naturally when we are in our mother's womb, a ní connection, à ń ṣẹ̀mí ni o, à ń jẹ àmú nínú ìyá wa o, a lo ayé o, a lo ẹ̀mí, a lo ṣẹ̀mí kan bẹ́ẹ̀ tá a rò pé bóyá báyé bí ìṣẹ̀mí wa ṣe máa rí náà nìyẹn. Eléyìí tá a wá ń lò tí yìndínyìndín bò wá lójú ń bẹ̀ náà, ó ní ìgbà o. Tó bá wá jẹ́ ẹni tí ó nù lójú ọ̀nà Ọlọ́run ni, ẹni tó lọ́ọ́ máa kọ̀, Ọlọ́run máa ṣe wá lẹ́ni ẹ̀kọ́. Tó bá ti kú, wọ́n ní bíi pé wọ́n fi large igi tó bíi large tó ní èso, wọ́n wá fi ń fa ara igi tàbí pákó, ó wá hard. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ṣe máa ṣòro láti jáde lára àwọn agbẹ́rùgbọ̀nrín sọ́lọ̀. Ó máa difficult. Wọ́n máa wá mú aṣọ náà, bí wọ́n ṣe mú wá fẹ́ nílé òun náà ni wọ́n mú aṣọ wá bíi sack láti Jahannama ni wọ́n ti mú yẹn wá. Wọ́n wá gba ẹ̀mí onítọ̀hún síbẹ̀. Wọ́n ní stench, subhanallah, mi ṣùkú stench, òórùn, òórùn, òórùn tó crazy, because ọjọ́ kan wọ́n béèrè pé ẹ lọ.
Azarahil wípé, What do you look like? How are you?" The stench, òórùn fún àwọn ẹni tí wọ́n bá máa nù lójú ọ̀nà ọ̀tọ̀ lọ́hùn, àwọn ẹni tó máa bínú sí, the stench alone can never be bear. It's unbearable. The stench, òórùn burúkú, ó máa pa òórùn yẹn lọ sánmọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa béèrè bíi tẹni àkọ́kọ́ yẹn pé ẹni tó kú yìí, olórí burúkú yìí, ta ló lórí burúkú yìí? Wọ́n máa ní lágbájá, ọmọ lágbájá ni. Ọlọ́mọ kà á mọ́ olórí burúkú. Tọ́ba wá dá ẹ̀mí yẹn padà sílẹ̀, òun náà wá jí bí èèyàn ṣe jí. Àwọn onímọ̀ pé wọ́n béèrè nínú sàárè wa pé ọ̀rọ̀ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, who is this person? Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ máa ní ẹ wọ́n dárúkọ ẹ, wọ́n ní báyìí báyìí ni. Àmàlẹ́kà máa ní òpùrọ́ ni ẹ́. Nínú narration kan, wọ́n ní Nakir àti Munkar ló máa béèrè wípé, "Who is your Lord? Ta lọ́lọ́run rẹ? Máa rọ búkà, ta ni? Kí lẹ̀sìn rẹ? Ta lòjíṣẹ́ rẹ?" Ah, Ọlọ́run jà lè dáhùn. Èyí máa sànù orí ẹ̀, kò ní lè dáhùn ni. Àgbogbo ọmọ láyé tá a wà yìí, we are Muslims. We are here. What are we doing here? Everything is changing. Today, iye owó tí entertainment industry ń gross, subhanallah, a ti gbàgbéra o. Iye tí medical tó ń gross, medical gross is about $5 billion, no, $50 billion ní United States. What is happening? Entertainment, ẹ wo iye tá a lọ sórí TV screen. Afla, àwọn afa àpèrè ó ní àsìkò tá a wà, àsìkò gbàgbé, a máa gbàgbéra. The competition, I want to ride in big cars, I want to be a star, all these things. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, kí là ń pa léṣe de ikú tí ó pa wá? Ẹnìkan béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam, ó ní kí ni time yẹn? When? Ànábì ní, "What have you done in preparation? Kí ni èsì tó pa lẹ̀? Ǹjẹ́ à ń pèsè ilẹ̀ dé kú bí?" Bí ajábẹ̀ tí ṣe sọ lẹ́ǹkan, èèyàn tó ń dín lọ́wọ́ yẹn, gíga tó fẹ́ ga yẹn, to what extent? Oore tó fẹ́ gbọ́ àfa yìí tèmi fẹ́ gbà mọ́ tèmi, to what extent? How long? Ask yourself. Nínú àwọn ọ̀gá wa ní industry wa, àwọn colleagues wa ní industry wa, mélòó? Àwọn kan wà tó yẹ pé tó bá wà láyé, kíkú wọn ò tí lè ju bí 2-3 years lọ, tó bá wà láyé àwọn àjọ jókòó ní àwọn dà. Nínú àwọn marketer, àwọn ọ̀gá wa yẹn náà, àwọn dà? Àwọn ọ̀gá tó wà ní industry yìí dà? Àwọn àfa wa dà? Bàbá wa, bàbá wa.
إنما دنيا ثبوت، إنما دنيا كبيت نسجته العنكبوت.
Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, a máa dìtàn o, a máa kú o, dandan ni o. Àwọn tí ó wá ń kọ́ díwà láti máa rántí ikú wa yìí, ẹ jẹ́ á ṣàkíyèsí ẹ o.
إنما دنيا بلاء لم يكن فيها ثبوت.
Àfáà yìí.
إنما دنيا كبيت نسجته العنكبوت.
Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, àyè ìta àwà yìí gangan kì í ṣàyè tiwa. Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé mi ì ṣàfà, ṣùgbọ́n mo fẹ́ filẹ̀ fún yín kẹ́ ẹ máa rántí pé gbogbo wa ó dọ̀rọ̀ o, àkùjọ kan, torí pé dandan ni, it is inevitable.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.